Ọmọ lọ́dún ọjọ́ ìbí ní dé, Àṣàkẹ́ dé, Àṣàkẹ́ gbéranlẹ̀ gbéranlẹ̀ kó dìde, ilẹ̀ ẹ ti mọ́ o. Àṣàkẹ́ Àdè, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Eléèlé ní July 27, 2023. Òtúmọ̀dún ọjọ́ ìbí yíjẹ láyé lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba o níbàwọn kúkó jíjì. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tán bá ní ta lónìí máa kí ọ, ta lónìí máa gẹ̀ ọ́ fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ṣé bí ìyá rẹ tó gbé bí ọlọ́mọ Elizabeth Ọmọwùmí, òun ló ní kí n máa kí ọ, kí n máa gẹ̀ ọ́. Ó ní níre níre là ń sọ̀rọ̀ atare, ó ní níre níre náà máa sọ̀rọ̀ ẹ láṣẹ tọlọ́run ọba. Ó ní òkìtì ọ̀gán, òkìtì ọ̀gán tó bá ti jìn orí ara rẹ̀ níjìn ilé láyé. Ó ní ẹni bá rojọ́ rẹ níre kí ire máa jẹ́ tiwọn. Ó ní ẹni bá rojọ́ rẹ níbi kí ibi máa jẹ́ tiwọn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Lady B, Lady B, ó ní kí n máa kí Àṣàkẹ́ Àdé fọ́dún ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní ọdọọdún lewé sápárúwé, ọdọọdún náà rórógbó, ọdọọdún náà rẹ̀ sá, ọdọọdún náà rọ̀mọ òbí lórí àtẹ. Ó ní ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Àṣàkẹ́, ẹ̀gbọ́n rẹ Ọlánìkẹ́, Ọlánìkẹ́ Deborah, ó ní kí n máa kí ọ, kí n máa gẹ̀ ọ́. Ó ní ojú tó mọ́ ẹ lé ní o. Ó ní ojúmọ́ ọlá, ojúmọ́ ọlà, ojúmọ́ àìkú baálẹ̀ ọrọ̀ ìfọ̀kànbalẹ̀ kó máa jẹ́ tirẹ̀ láṣẹ tọlọ́run ọba. Àṣàkẹ́ Àdé, ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọrẹ́ ẹsẹ̀lẹ̀ láàròjẹ, ọmọ tó lẹ́wà tó tún fẹ́wà náà kún, ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká, ìwọlẹ́ni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún. Oníbèlè yóò jáyà ẹni, ṣebí yóò jalè ẹni. Àṣàkẹ́ Àdé, ṣebí ìwọ ni, ìwọ lọ máa rìn gbẹ̀lẹ̀ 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 bí ẹni ẹgbẹ́ dùn ẹgbẹ́ òkúkú dùn ọ̀rara, ṣe bí akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Iwájú iwájú lẹ́sẹ̀ ajáyún, iwájú iwájú lẹ́sẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣe bí Ọ̀yọ́, Ọ̀yọ́ ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ṣe bí ìwọ ni, ìwọ lọmọ bàádú, ọmọ bàádú dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò gbogbo wọn. Ṣe bí ìwọ ni, ìwọ lógún yẹn pupa fàlejò pupa lórí ẹni pupa. Àṣàkẹ́ Àdé, ṣé bí ìwọ ni, ìwọ lọmọ Ọ̀yọ́, ọmọ Aláàfin Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọdẹ ọmọ Àtìbá. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ló ní kàrin kan sápá. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ló ní kàrin. Ó ní ṣe bí yíyẹ ní yẹni ìran bàbá tiẹ̀ kì í ṣẹgbẹ́ nìkankan. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ olóbì kan òwò wọn tìrí wọn. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ olóbì kan òwò wọn tìrí wọn. Àṣàkẹ́ Àdé, ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Afẹ́fẹ́ gbé méjì òkè èje, ẹ̀fùfùlẹ̀lẹ́gbẹ́ méjì ọkà àrùn. Ṣé bí àrùn tó kó ọ̀hún kọ́ òun lọ́ba yín fi ń ṣe á tó fi dáná lóko. Àṣàkẹ́ Àdé, ojú tó mọ̀ ẹ́ lé ní o. Ojúmọ́ ọlá, ojúmọ́ ọlà, ojúmọ́ àìkú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ kó máa jẹ́ tirẹ̀ láṣẹ tọlọ́run ọba. Ẹni bá ní òkú onítàn lò ní débámọ́láyé, ọmọ aráyé nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ. Àṣàkẹ́ Àdé, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.